Ifẹ̀, mọ́tò wá gbé ẹ débi báyìí, ọ̀nà wá rúmọ ẹ lójú àbí? Gbogbo ẹ̀yin ará mi, ẹ kújọ́ mẹ́ta. Ẹ kú ọ̀rọ̀ o, ẹ káàsán o, ẹ sì kalẹ́ lásìkò kẹ́yìn bá ń gbọ́ mi, omi kì í. Gbogbo ọmọ Ifẹ̀ nílé lóko àti lẹ́yìn odi. Mo kí gbogbo orí pé kò mọ̀ lọ́dún ọlọ́jọ́ ọdún á bá wa láyọ̀. Ẹ rí i pé ìgbọ̀n ti délé Ifẹ̀, ìgbà ọ̀tún ti dé, ó ti délé Ifẹ̀ o. Láàyè bàbá ríà Ògúnwùsì o. Lónìí kí mo wá fẹ́, Ifẹ̀ ti ṣéǹjì gidi gan-an, Ifẹ̀ ti ṣéǹjì. Bẹ́ẹ̀ ni wọ́n wà báyìí níbi mo dé bẹ́ẹ̀ mẹ́fẹ̀ẹ́ ẹ̀dá bẹ́ẹ̀ ìmọ̀ mọ̀ mo máa mú ilé lágẹ̀dẹ̀ láìpẹ́. Ẹ̀já wẹ́nu ibi kí orí olókùn wà náà kálá wo bẹ̀. Let's go inside orí olókùn. Ẹ̀yin tó bá ti pẹ́ tẹ́ ti wálé ẹ́, tó bá kọ́kọ́ ti fẹ́ wọ Mayfair, lẹ́tí máa rí pé owó nǹkan ti ń yàtọ̀. Ó lẹ̀ pọ́n ní pọ́nà ọ̀nà ti dáadé ẹnu wá. So báyìí mi ti débẹ̀ bọ̀, mo máa débẹ̀. Èmi ọmọ orí náà ní Àṣàkẹ́ Akéwì, ọmọ àdàgbà kọ́mọ yẹ kó ọ ni. Ẹ tẹ̀lé mi dé Làgèrè, ẹja ayé Làgèrè. Alóbìnrin àyíká bímọ àyí. Ẹ wọ́n tún ká wọ́n sí. Ifẹ̀ ti yàtọ̀, ó ti yàtọ̀ sí tàtijọ́. Ifẹ̀ tí gbogbo rẹ̀ ti yàtọ̀ báyìí. Ẹ tẹ̀lé mi ká lọ dẹ̀sàlẹ̀. Ẹja aláwo gbogbo rẹ̀, ẹja alá gbogbo rẹ̀ máa mójú rí tó já ẹ níbí báyìí, ó rò bí ó ti sọnù àbí? Rárá, fọkànbalẹ̀, Làgèrè ló ṣì wà, gbogbo ẹ ti yàtọ̀ ní. Ẹ máa tẹ̀lé mi ká lọ. Sáà ẹ sáà máa follow page, gbogbo rẹ̀ máa fi tó ilé tí. Òun bọ̀ nílé Ifẹ̀, mọ́tò wá gbé ẹ débi báyìí, ọ̀nà wá rúmọ ẹ lójú àbí? Ó rò bóyá o ti sùn jù ní mọ́tò, kò bẹ́ẹ̀ mọ́tò ti gbé ẹ kọjá bí tó lọ. Má panic, Ifẹ̀ náà ló ṣì wà, Ifẹ̀ ló ti wà. This is the new Làgèrè, like Làgèrè bí Làgèrè ṣe look nísìnyí lélẹ̀. You can show them around, show them around, around, around. Ah, wait. Show them around. So ìwọ tó bá ń lọ sí Ondo Road, tó ń lọ omi ọkùn, tó lórí bíbá yìí ló máa gbà. Ìwọ tó lẹ́nu wá wò, ẹnu ọ̀lẹ́nu wá nìyẹn tó ti ní, wọ́n ti dà délẹ̀, wọ́n ti da gbogbo ẹ̀ délẹ̀. Ẹbí tí mi pa mí látọ̀rọ̀, mo ti rí kiri gbogbo Ilé-Ifẹ̀ kí wọ́n ti débẹ̀ báyìí mẹ́ẹ̀tì ìjókòó. Gbogbo ẹ̀yọ́ máa ń fẹ́ lókèrè, mo mi ṣe fídíò pé ebi tí mi pa mí, inú ti ń ta mí kí n máa jẹ báyìí. Èsì sì bí a ti máa ọ́dà ń fẹ̀. Èsì tó wà ní.
Àǹtí, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ah, kí ló dé o?
Èmi sọ pé ebi ń pa yín, ẹ̀mọ́ kọ́tẹ́ fẹ́ order. Tẹ́tí gbọ́n pa Fizzy Kitchen.
Kí làwọn yẹn ń ṣe?
Wọ́n ń ta ìgbín. Wọ́n ń ta
Ẹ wò ó, èmi ò lọ síbi tí màá ṣẹ̀ṣì lọ máa jókòó, tí màá ti máa jókòó, tí màá ti ṣẹ̀ṣẹ̀ máa jókòó pé kíní.
Ẹ pè wọ́n ní sí báyìí. Ẹ máa order, ó dẹ̀ máa gbé wá.
Ṣé sáwọn náà ti wà bẹ́ẹ̀ ni?
Wọ́n wà láìpò, ó dẹ̀ wà ń fẹ̀.
So àwọn máa ń ṣe oúnjẹ, ọ̀dà yìí náà ti wà bẹ́ẹ̀.
Wọ́n ń ta àsun, wọ́n ń ta bọ̀kọ̀tọ̀, wọ́n dẹ̀ ta fried.
Ṣé ìlà ambassador wọn ni?
Rárá o, mo ti jẹ́
Kí ló dé wọ́n polówó fún wọn báyìí? Ẹ fún mi nọ́mbà wọn, ẹni yìí ti dùn jù. Pé nọ́mbà. Ẹ ló ẹ káàárọ̀ fún alágèrè Ilé-Ifẹ̀ sí èèyàn kan fún mi nọ́mbà yín pé ẹ̀ ń ta ìgbín, ẹ̀ ń ta àsun, ẹ̀ ń ta gbogbo ẹ̀. Ok, ẹ bẹ́ẹ̀ lè deliver fún mi ibi tí mo wà, ẹ lè gbé wá sílé mi. Ok, ẹ fún mi ní snail, pepper snail pẹ̀lú fries, yam fries. So how many minutes lọ́tẹ̀ kò ní gbàgbé? Ok, màá máa retí. Ẹ máa rí mi níbi roundabout Làgèrè yẹn. Ẹ wò ó, wí ẹran ni kó mi ṣe oúnjẹ kó máa lágbèkọ yàn bí kéèyàn bá àti àfẹ́. Ẹ jẹ́ káwọn bóyá irọ́ tèmi àti ní ìpabọ̀. Èmi ti send owó sí ọ̀nìkan bí omi ta oúnjẹ nìyàn, bóyá ó máa gbé wá, bóyá ó sì máa dùn àmọ́. Ẹ jẹ́ ká máa retí. Ẹ jẹ́ máa ṣe content mi lọ kó oúnjẹ tó dé. Kó máa retí àǹtí nì. Ẹ mọ̀ fẹ́ tí mo ń sọ lọ, Ifẹ̀ tí yàtọ̀ gbogbo ẹ̀ tí ẹ ká sọ àti.
Yam fries àti pepper.
Èmi ni màá. Ok, yẹn ilé mẹ́dì ní báàbí. Ṣé ilẹ̀ ń tà? Wow, that's amazing. Wow.
Ọ̀dà ìdílé ìmọ̀.
Ah, ó dẹ̀ wá yá ṣá, ìgbà wọn lè sáré gbé wá.
Wá fast gan, within 5 minutes everything is ready.
Wow. So ẹ wo, ẹ tó lọ torí ọmọ tí ó rí fẹ́ ẹ̀yìn, èmi ò máa tí yẹn rí ọkọ̀ kọjá lórí ìbàyẹ̀ kí n tẹ̀sẹ̀ wò.
Ó dùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, ẹ tún máa rí fún àwọn èèyàn ní.
Wow.
Ẹ jẹ́, báwo ló ṣe rí lẹ́nu yín? Báwo ló ṣe rí? Àwọn ò lè fún yín lófo o. Lẹ́yìn àwa kò sọmọ, lẹ́yìn Fizzy Kitchen kò sọmọ náà nífẹ̀ẹ́. Àwa là ń tà.
Ìjọ. Àti ṣé tí máa bá jẹ sí ṣe.
Àwọn wà kí ẹ fẹ́ tó bá ṣe fún event, birthday ní
Tẹ̀lé ṣé fún bẹ́ẹ̀ bí èèyàn 50.
Ah, more than that. Ìgbà tó fẹ́ débi ceremony, birthday ní house warming ní bridal shower, everything là ń ṣe.
Ẹ jọ̀ọ́.
Ẹ fẹ́ ṣe event gbogbo ẹ̀ máa
Ẹyẹ yẹn wò eléyìí dùn ó kí.
Ó dùn bẹ́ẹ̀, ó gbẹ bẹ́ẹ̀ ni. Ẹ wọ́n jẹ́ tó tún rà mí ni.
Ṣé àwọn nígbà tí àti yẹn kọjá lọ tó lọ pé àwọn kan ń ta oúnjẹ níbẹ̀. Èèyàn lè ọ̀dà wọ́n mọ̀ pé ní Ifẹ̀ yìí náà. Ah, ok, ní àjọ nǹkan tí ó máa gbé wá. Bọ̀ nígbà tí mo jẹ́, mo ti bẹ́ẹ̀ jẹ́ ìgbín kan tán lórí ìdúró. Ẹ lè mọ̀ pọ̀ tí mo ti jẹ ṣùgbọ́n o. Ẹ jẹ́ jókòó jẹ́ irú oúnjẹ báyìí, má fara balẹ̀ jókòó jẹ́. Àǹtí, ẹ pé fún yín fún àwọn èèyàn tó fẹ́ rà kọ́ lọ́wọ́ yín.
WhatsApp number mi 070 38302731. TikTok Fizzy Kitchen, Instagram Fizzy Pub and Cuisine. Thank you very much. Ẹ ṣé gan.
Service wọn dẹ̀ fast, mo máa la jẹ. Ẹ wo content dìgbà mìíràn, ẹbí ni máa pànìyàn kí nǹkan mìíràn tún wọnú rẹ̀. Ìrẹ̀mọ rẹ̀ sí ẹrù wa tẹ́tí gbogbo ẹ̀ tẹ́tí everywhere, see the road tight. Mo ní event lẹ́nìí, but máa try láti Fi a lot hàn yín, tẹ́tí gbọ́. Ẹ kí lọ múra fún party tí mo ní, màá bá padà wá bá ṣàlàyé fún yín.